Adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ tá ń gbéyàwó lénìí, ọ̀rọ̀ tá àti ń bábọ̀ náà láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn nípa ọ̀rọ̀ ìlera wa àti bá a ṣe dáàbò bò ó, torí pé orí Ọlọ́run ńláńlá ní ìlera. Ìlera lògùn ọrọ̀, ọ̀rọ̀ ńláńlá ni ó. Àfi ká wá bá ṣe dáàbò bò kọ́lọ̀ mọ́fà rẹ̀ ṣe wá. Gbogbo àwọn táà rẹ̀ ṣe àfijọ́ kan lọ́n bẹ Ọlọ́run kọ́lọ́n kó bá wò wọ́n sàn. Kò sí kíyàn wà láyé kíyàn má ṣàárẹ̀, torí bọ́lọ́run ṣe dá yìí ni. Àárẹ̀ sì ni kìí ṣe pé tí ò dáa ni. Ìgbà míì Ọlọ́run máa ń fa àárẹ̀ di ẹlòmíì mọ́lẹ̀, torí pa burú mi ń bẹ tí ò bá ṣe é, tí ò bá mẹ́mí rẹ̀ lọ. Àárẹ̀ kékeré kan ó kàn wá ni. Ìgbà míì ń bẹ nítorí fẹ́ lọ lè dáwọ́lé nítorí lè kó bẹ́ẹ̀ ni. Ọlọ́run wàá fi àárẹ̀ di ọ lọ́wọ́. Kálá mọ́ tọ́lọ́run sí fún wa ń gbà mí ìgbà ah Ọlọ́run àsọ̀rọ̀ tó sọ, mo mà dúpẹ́, mo mà dúpẹ́. Àárẹ̀ tí wọ́n á ní ìmọ̀ ha ẹ̀ṣẹ̀ yẹn dànù ni. Kódà kó jẹ́ pé lásán ló fọ́, ó ní iye ẹ̀ṣẹ̀ tí ó hà dànù. Inú lórun ẹ, ó ní iye ẹ̀ṣẹ̀ tí ó hà dànù. Ó kàn kọsẹ̀ lásán, ó ní iye ẹ̀ṣẹ̀ tí ó hà dànù. Tòǹtì bẹ́ẹ̀ náà tó bá rẹ̀ wá láti wá ìwòsàn. Ànábì sallallahu alaihi wasallam ó ní tàdáwá ó, ẹ máa so oògùn o. Torí pọ́ba tó dá ìsàn, ó dá ìwòsàn rẹ̀ o. Ó ní ṣùgbọ́n ẹ má fi àràmù, ẹ má fi ṣe ìwòsàn o. Oògùn tá Ànábì ní á ṣe, oògùn bíi erí fífọ́, inú rọrùn, nárùn, kíní kan ìlànà bí ń sọ. Ṣùgbọ́n oògùn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àsìkí, ó lóun fẹ́ sóògùn owó, oògùn àsìkí, oògùn mádàrí kan, oògùn ìsọ́, oògùn ìmáa tà, kéèyàn máa tà. Tẹ́lẹ̀ gbogbo eléyìí kò sóògùn fún un. Oògùn àsìkí. Ìwọ àtẹ̀sù ẹ̀jọba ẹ̀ẹ́kànjọ máa ṣe ni. Ọ̀dọ́mọlẹ́yìn èso bá lọ sóògùn owó. Tọ́ba lọ sóògùn wọn, àrísì ọ̀gbọ́n kọ́ máa tà. Kíní kan wọ́n gbé fún ẹ tó máa fi wẹ̀ kó tó jáde. Ẹbọ ni. Kíní kan lórí ìmọ̀lẹ̀ nulẹ̀ rẹ̀. Ògùn mọ́darí kan ni. Ẹbọ ni. Kíní kan ló so mọ́nu ilé, ìkan ló so mọ́gbànú, ìkan ló so mára, ìkan ló máa wí kó tó jáde. Ẹbọ ni. Àbóhùn wá sọ, ó wà lọ sọ́dọ̀ àwọn kan, ó ní kó sán bàǹtẹ́, kó gun orí odó, kó ṣe tutù, ó ti dẹlẹ́bọ. O ò lè bá wọn ṣe tutù, kó bá wọn gbégbá tán máa ń gbé lóru, àbá ń gbé lọ́sàn-án ni. Òun bá wọn sán bàǹtẹ́, funfun ni, pupa ni, dúdú ni, o ò lè ṣe mùsùlùmí. Gbogbo ẹni tí máa ti bá wọn gbẹ́bọ, ó ṣe mùsùlùmí. Ó yìí ṣe mùsùlùmí. Kódà kó máa jẹ́ Aláàjì lọ́dọ̀ Ọlọ́run, yìí ṣe mùsùlùmí. Tó bá ti ń bá wọn gbẹ́bọ, òun bá wọn ṣètùtù, òun bá wọn dáfá. Gbogbo àjò eléyìí kì í ṣe àjò tí Islam ní a ṣe. Tó bá ń wáyé sọ níbi àwọn nǹkan tó lè rí, Islam ti fún wọn lánàá rẹ̀. Àwọn nǹkan bẹ tí máa ń ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pa burú ni tó pa mọ́tà lè rí. Islam sì fún wa ní ọ̀nà wo là á gbà tá a fi dáàbò bora wa. Láwọn tó ń pè ní spiritual al-amradu nafsiyya arruhiyya. Àwọn àrùn tí máa ń ṣe ni tó jẹ́ pé ò lè fojú rí tó fà á. Ò lè dé hospital. Gbogbo tẹ́sì wọn ṣe, òun ní rí ti ń ṣe ọ. Ìgbà míì wọn ní ẹ lọ lè tẹ̀sẹ̀ lébọ̀. Wọn ò ní ọlọ́lé babaláwo. Wọn ò ní ọlọ́lé nífá. Wọn ò ní ọlọ sí church. Gbogbo ẹni tó bá lọ ibi tí mo dákọ̀ yìí, òun lọ lé nífá, òun lọ lé babaláwo, òun lọ sí church, ó yìí sí mùsùlùmí má, ó sì lè bọ́ọ̀lọ̀ dáadáa yọ tó bá kú, àbí tó bá túbá lókù, àbí tó bá túbá lókù. Èyí tó bá ṣe é títí ò lè já kọ́kọ́, kò sì lè jẹ́ gbẹ̀yìn. Wọ́n á ní sùúrù ni, Ọlọ́run ti dá yé ni. Mọ́ni kìíní kan ṣe ọ pé ah, Ọlọ́run ò kọ́ ájò. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò kọ́ ájò, ṣùgbọ́n níbi ní ájò tí ò bá ti bọ́ sí àràmù ni, kì í ṣe ábùyẹ̀ ẹbọ. Ọlọ́run ò kọ́ ájò, wọn á rí wọn lé ní chọ́ọ̀chì. Ọlọ́run ò kọ́ ájò lé babaláwo.
Ọlọ́run ò kọ́ àjò nínú àwọn nílé àwọn àfáà tí wọ́n ń jó nǹkan, tí wọ́n ń jó ológbò, tí wọ́n ń jó odidi adìẹ, tí wọ́n rí mọ́lẹ̀. Ọlọ́run ò sì kọ́ àjò. Nílé àwọn ẹnífá, Ọlọ́run ò kọ́ àjò. Irú àjò eléyìí ńkọ́, ó di kèfèrí. Àwọn tó lè fà á táwọn àrùn kan lè fi ṣe wá láàrùn tó jẹ́ pé kò sí tẹ́sì tẹ́sì tẹ́rì irú àrùn yẹn. Àwọn tó lè fà á tó bí mẹ́rin sí márùn. Gbogbo nǹkan wọ̀nyí tó lè fà á yìí, Ọlọ́run wá sọ fún wa nínú súrà méjì péré nínú Al-Qur'an Al-Karim, Falak àti Nas. Nínú rẹ̀, òun náà ní idán. Wọ́n lè sàṣìyàn, wọ́n sàṣà nàbìrì sallallahu alaihi wasallam. Idán náà nìkan mú kinní kan nínú àwọn tọ́lọ́wọ́ bá dá, ẹ wàá pàápọ̀ mọ́ra wọn, yóò sì di tí ó lọ sí aburú pẹ́lòmí. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ aburú náà fi máa ń rí ṣe. Lẹ́bàá rẹ̀ àwọ̀ àárín wọn tán jólógùn dáadáa, ẹ rí i pé wọ́n sábà ní láárí, ọkàn wọ́n sì balẹ̀. Àwọn ọmọ wọn gan wọ́n sábà ní láárí. Àfáà tó lóun ní sọ́yè tó wọ́n ṣe fọ́mọ rẹ̀, ẹ lọ wo tọ́mọ rẹ̀ ń gbà ní skul, ọmọ rẹ̀ ṣe ṣe wáyé kíkó gba A1 látòkè délẹ̀. Òwò sì lọ lè ba òun gbàgọ̀ lọ́ba àkókò bọ́ sí ìsọ̀yè kọ́mọ rẹ̀ fi màwé. Lọ́wọ́ àfáà, lọ́wọ́ ọmọ rẹ̀ lè kí lọ́mọ wọn lẹ̀ ní iléèwé. Ògùn tó ní kí ló ti àbáyé tí bá dá yín lójú àfi gbárí ni tó gbọ̀n ẹ̀dẹ́ bá dá yín lójú. Àwọn ọmọ rẹ̀ ò sí fọ́ọ̀sì ní kíláàsì wọn, ò sí ní wáyé wọn ò pàṣẹ wáyé kan wá gba 400 over 400 nínú jambu. Ọmọ ta ni? Ọmọ bàbá ológbò nìyí. Ọmọ ta ni? Ọmọ babaláwo yẹn ni. 400 400 ló gbà. Oògùn ìkà náà ni wọ́n sábà máa ń jẹ́ jù, torí pé sòfẹ́ kó dáa fún wa tẹ́lẹ̀ náà lè yàgbọ́n fi jìnnà sí wọn. Wọ́n lè fi dán pààyàn. Nígbà tó ṣẹlẹ̀ sáà Nábì sallallahu alaihi wasallam, irun rẹ̀ ni wọ́n mú, irun àti dàbídùn gbígbẹ òun ni wọ́n tún papọ̀. Àwọn afi abẹ́rẹ́ wọ́n fi gun báyìí, wọ́n wá de okùn yẹn, wọ́n dè, àwọn afi sí abẹ́ àpáta tí ń tutù, bí tí ń tutù ń bẹ̀ ní ànábì lára. Ànábì wa ṣàdúà, ó ṣàdúà, ó ṣàdúà, màláíkà méjì wá dé lójú oorun, àwọn afi tí ń ṣe wọ́n fi hàn. Àtà ló ń ṣe kí ni àwọn sàṣì ni tá ń ṣe làbídù ọmọ asọ́mù ni kí ló fi ṣe? Irun rẹ̀ náà ni àti dàbídù àti níbo ló wá fi sí? Ibi báyìí ló fi sí. Àtìgbà tó ń wá débẹ̀, nígbà wọn tú kinní yẹn lànàbì tó lálàáfíà. Wọ́n lè fi dá díẹ̀ tí wà tíyàwó rẹ̀ kàn máa já gbogbo gbà. Wọ́n lè fi dá díẹ̀ kó lé ẹ̀kú ní dúkìá rẹ̀. Wọ́n lè fi dá, wọ́n lè fi pààyàn. Ìgbà yẹn ni Fálákì àti nẹ́ẹ̀sì wá sọ̀kalẹ̀ fún ànábì. Àtìgbà náà sallallahu alayhi wa sallam, ànábì ò lè má ka Fálákì àti nẹ́ẹ̀sì. Bá a ti ṣàlàyé rẹ̀ pé èèyàn máa ń ka yẹn ẹyọ kọ̀ọ̀kan lẹ́yìn irun kọ̀ọ̀kan, mẹ́ta mẹ́ta láàárọ̀, mẹ́ta mẹ́ta nírọ̀lẹ́, mẹ́ta tá a bá tún fẹ́ sùn, tá a pa ọwọ́ pa, tá a pa ọwọ́ papọ̀, tá a ka Falak, Ikhlas, kul huwallahu ahad, Falak àti nẹ́ẹ̀sì, tá a tún tọ́ sọ́wọ́, tá a fi rárá lẹ́ẹ̀mẹ́ta. Ara tí yẹn máa ń ṣe nìyẹn. Kò sí ní tẹ́lẹ̀ fi wá ìsọ nípa àwọn aburú tá a lè fojú rí tó dàbí Falak àti Nas àti kul huwallahu ahad. Anabi ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ìdán nìyẹn. Gbogbo ẹni tó bá wá jẹ́ nídán, ní tí wọ́n máa ń ṣe níṣẹ́ nìyẹn, bí kò gbé pépà ní déédéé owó yóò sì dowó, ó ní tí wọ́n sì ṣe tí ó dowó. Òun de kinní kan, ó fẹ́ ba tèèyàn kan jẹ́, ibìkan lè rí ma àwọ̀ ìwo ẹran lẹ́lò, kinní kan lẹ́lò, ẹṣẹ́ gbẹ́ ṣiṣẹ́, ẹ fẹ́ fi ba tèèyàn kan jẹ́, ẹ fẹ́ fi yà ń wèrè, kó má dáa fún mọ́, kó má lówó mọ́, kíyàwó rẹ̀ kó má jà òun àtọkọ rẹ̀. Gbogbo ẹni tó bá ṣe ẹ máa tí Kùránì sọ ni. Ọlọ́ni wala yuflihu sahirun, kò ní dáa fún gbogbo àwọn ẹni dán títí wọn ò ní dáa, àtibọ̀tán wọn ò ní dáa. Gbogbo ológun ká, Ọlọ́ni ò ní dáa fún yín, àtibọ̀tán yóò sì ní dáa. Èmi kọ́, Kùránì ló sọ bẹ́ẹ̀. Kódà kìí sọ̀nà kan, kìí sọ̀nà méjì lọ́lọ́run ti sọ gbogbo ẹ̀yin ológun kò ní dáa fún yín. Láwọn ológun ká yìí, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Idán wọ́n lè fi yàyàn wèrè. Tó o bá ṣe, tó bá jẹ́ ẹni tó bá jẹ́ lára rẹ̀ yẹn, Ọlọ́run ti kọ́ kalẹ̀ fún wọn kúkú ṣẹ̀yí dì ní. Ọlọ́run ti kọ́ kalẹ̀ pé ìwọ sì rí ibú látara rẹ̀ ni. Kìí ṣe kó ṣe ọwọ́ ajẹ́ lára yẹn, inú rẹ̀ mọ̀ wá dùn gà kò tán sí ibà ń sọ fún un. Nígbà tá a mú kó lẹ́sìn kò tán, ó ti délé rí ibú látara rẹ̀, kò lè dáa fún ọmọ. Àbí tó bá kàn bá wọ Ọlọ́run bá fẹ́ ṣàánú rẹ̀ lókun, ó lè fi dán pààyàn kó dáa fún ẹ. Nínú ọ̀nà tó tún lè gbà fi ṣẹlẹ̀ síyàn, ó ní àwọn olójú ubú àínú.
Ẹlòmíì ó kàn wo nǹkan báyìí, ìwò tó wò yẹn, nǹkan yẹn lè bàjẹ́. Náà ló fi jẹ́ pé ẹni tó bá wà amazed, inú rẹ̀ dùn sí nǹkan kan tó rí látara ká aṣọ ẹ̀ máa fáyín. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ tí ò bá mú ẹ̀kọ́ náà. Tó bá ti wò yẹn pé ah, masha Allah, you are looking, ah, ó máa sọ pé barakallahu fik. Tí ò bá sọ bẹ́ẹ̀ pé ẹ̀ ti ṣàdúrà, ẹ̀ ti ṣàdúrà. Ó kàn wọ ọmọ rẹ̀ náà pé ah, where is this handsome boy? Sọ fún pé barakallahu fik. Bí ò bá ṣe bẹ́ẹ̀, òun náà lè máa ojú yẹn lè kó bọ́mọ yẹn. Nínú àwọn àṣírí tọ́lọ́run fi sáyé ni. Ìtàn bẹ́ẹ̀, ọ̀rọ̀ bẹ́ẹ̀ pọ̀ nínú Al-Qur'an tá a lè máa mú instances wà nínú Qur'an. Nínú ẹ̀ náà làwọn àjẹ́. Àwọn àjẹ́ èèyàn ni wọ́n. Wọ́n sì lè jálè jànú. Àlèlájẹnú ènìyàn, àlèyájẹnú àwọn àlejànú. Àwọn abínú ẹni. Wọ́n sì wà bí ó ṣe bàjẹ́ fún mi. Bẹ́ẹ̀ náà, òun náà ni àlejànú fún rẹ̀. Àlejànú ẹ̀dá làwọn náà bíi tiwa o. Bá ń kírun, bá a ti ń kírun, àwọn àlejànú ń kírun o. À ń gbàwẹ̀, àwọn àlejànú tó jẹ́ mùsùlùmí, àwọn náà ń gbàwẹ̀. À ń lọ sí Hajj, àwọn náà lọ sí Hajj. Àwọn ò nídìí físà, àwọn ò nídìí airport kankan, àwọn náà bá ṣe ń lọ títí wọn, ẹjọ́ ń ṣe ni. Láwọn mùsùlùmí nínú wọn. Àwọn kan wá ń bẹ nínú wọn tó yẹ pé èèyàn bú ni wọn. Bá a ṣe léèyàn bú nínú àwọn èèyàn ẹbẹ̀ la nínú àwọn àlejànú. Àlejànú yẹn lára tó máa ń ṣe, wọ́n lè kó síyàn lára. Èmi ti rí tí iṣẹ́ kan, tí iṣẹ́ mi, tí iṣẹ́ mẹ́ta, tí iṣẹ́ mẹ́rin. Ẹni tí ó mọ̀ pé àlejànú ti ké sílẹ̀ yìí la, toró ní tíyàn máa fi mà. Ẹ bá ka Kùránì sára lẹ́nu ilẹ̀ fi mọ̀ pé àlejànú bẹ lára eléyìí. Àlejànú lè kó síyàn la, ó kàn máa mú bọ́, ó kàn máa hétí ọkọ ẹ̀, ó sì ní máa ń tó fà, ó kàn lè hétí ìyàwó rẹ̀, ò ní máa ń tó fà. Kódà àlejànú máa ń gbẹnu ẹlòmíì sọ̀rọ̀, ìgbà wo lẹni mo sọ eléyìí? Bẹ́ẹ̀ náà nínú sì sọ. Ẹlòmíì lè máa lálàkàlà, ó ní gbádùn rárá pẹ̀lú àlàkàlà. Àlejànú lè máa bọ́ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀, èṣù lè máa wá bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀. Lànà bí fi ní tẹ́ ẹ bá lálàá tí ò dáa, ẹ má sá káàkiri, ẹ má jò dẹ́rù bàyàn. Ẹ bá ti lálàá tí ò dáa, bó ti jí yẹn, sọ pé a'udhu billahi minash shaitani rajim, tutọ́ sọ́wọ́ sí, tó wí lẹ́ẹ̀kejì, tutọ́ sọ́wọ́ sí, tó wí lẹ́ẹ̀kẹta, tutọ́ sọ́wọ́ sí. Má wàá sọ àlá rẹ̀ fẹ́ni kankan. Òye ẹ̀rọ àlá fún yàn. Àlá tí ò bá ti dá, má sọ fẹ́ni kankan o. Tó bá wá dìde, yẹn náà fẹ́ lára ka méjì. Ọlọ́run o, ní tí mo rí ń bí àlá mi, dákun má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Tó bá rí ń pẹ̀lú mi náà ni, má sọ fẹ́ lómi ká lágbájá, máa ṣàdúrà dáadáa o, lọ sí sàárà o, bọ̀rí nà sí ọ, ẹ̀kọ́ ẹ̀sìn òyí ẹ. Bá a yan náfìlà tó bá nífẹ̀ẹ́ rẹ̀. Kò wá sọ fọ́lọ́run pé Ọlọ́run tí mo rí lágbájá yìí, dákun má jẹ́ ó ṣẹlẹ̀ sí. Ànábì sallallahu alaihi wasallam, ó ní kò ní ṣẹlẹ̀. Sáà tí má sọ fún yàn. Ara ẹ̀kọ́ tẹ́ Islam kọ́ wa ni. Sẹ́ni gbogbo àwọn aburú tá a lè fojú tí mo kà kalẹ̀ yìí, Falak àti Nas, Ọlọ́run fi yanjú ẹ̀. Ẹ lọ wo ìtumọ̀ rẹ̀ ká máa kà á dáadáa. Gbogbo aburú tá a lè rí ó ti wà ń bẹ̀. O ò nídìí àti máa bá wọn sogun ìṣọ́ kan, ogun kinní kan, ẹ lọ wá eré ajá, ẹ lọ wá ìfun ìfun màlúù, ẹ wá wá kinní kan, kò fẹ́ sógun sọ, ò nídìí ẹ̀. Falak àti Nas jọ tó ẹ̀ àtàwọn àdúrà mẹ́ta náà gbé fún wa, ká ṣe léyìí láàárọ̀, ká ṣe léyìí nírọ̀lẹ́, ká ṣe àbá fẹ́ sùn. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá rí ipò ní spiritual attack lára tọ́lọ̀ máa ń lò tó máa fi ṣàánú yàn, ó ní kó wá ewé sídìrú méje tútù, ó wàá gún àbí kó blend ẹ̀, kó wá ka Suratul Fatiha sí, tọ́jú ẹ̀ sí, ka Ayatul Kursi yìí sí, ka Amana Rasul, ó di mẹ́ta. Kó wá ka àwọn súrà tí kúlí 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 bẹ̀rẹ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin wá kà sí. Kúlú yá ayyuhal kafirun, kúlú huwallahu ahad, kúlú a'udhu birabbil falaq, kúlú a'udhu birabbin nas. Ó lè ká bí mẹ́ta mẹ́ta mẹ́ta. Kó wá mú bẹ̀ bí ẹ̀mẹ́ta. Ìyókù dá sínú omi tó lè fi wẹ̀ kó wá fi wẹ̀. Ó lè ṣe bẹ́ẹ̀ fún bí ọjọ́ kan, ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta bí jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run sábà máa ń lò sábà bí ọ̀rọ̀ Ọlọ́run ọba tóbi gan-an. Ọlọ́run máa ń lò sábà bí àti sọ́yìn níbi àwọn aburú àti tó bá ti wá ṣe ẹ́, Ọlọ́run máa ń lò láti fi lé aburú àwọn àlejànú àtolójú ubú àtàwọn àjẹ́ àti dán. Ọlọ́run máa ń lò kíní yìí ní sábà bí àti lé wọn lọ. Bẹ́ẹ̀ náà ni kí ẹ máa ka Suratul Baqara dáadáa. Suratul Baqara kí ẹ máa kà dáadáa tó bá rí pé nǹkan ṣe ẹ́ mójútó Baqara. Alantan láti mú lọ́wọ́ eléyìí mùsùlùmí. Àwọn kan wá ń bẹ tó jẹ́ pé inú tá máa fi ń ṣe ìwòsàn òun ní pé kíni kan ní kò sọ kíní kan mọ́bì kan, kò lẹ́ mọ́bì kan, kò rí mọ́lẹ̀, kò ṣe gbogbo eléyìí alákan ẹ má jà bá wọn ṣe o. Ẹbọ ni o, ẹ má jà di ẹlẹ́bọ o. Ẹ já dúró tọlọ́run ọba wa, ẹ já dúró tọlọ́run ká sì súnmọ́ Ìsìlámù wa. Ìlànà tá a bá ń wá fi ń wòsàn, ẹ já jó bá ìlànà tọlọ́run ọba mu.
Àfijọ́ kan lọ́n bẹ̀ lọ́n, gbogbo ẹni tó wà nínú nira, kọ́lọ́n kó bá wa ṣe dẹ̀kun fún wọn o, kọ́lọ́n kó tẹ́ ní kọ̀ọ̀kan wa ṣe.